Àwọn onífújì wèrè níwá o, bàbá ńlá wèrè níwá o. Ẹni tó bá kó ní fújì ìjọ tó bá ṣọ́ra, òun ká fẹ́ẹ́ di wèrè. Bágbọ́n bá fẹ́ ṣòro àti ìdíbọlé, bálàmọ́ fẹ́ ṣòro àti ìdíbàlápà. Bágbọ́n bá fẹ́ ṣòro àti ìdíbọlé, bálàmọ́ fẹ́ ṣòro àti ìdíbàlápà. Orúkọ tèmi ni Chief Luku Ciroma, aka Babalaba, the new elected chairman, Ọ̀jọ́ Zone, Fuman. Abíní sílùú Ajégúnlẹ̀ ní Olódì Àpápá ní number 14 Akpuri Street, ibi tí wọ́n bí mi sí nìyẹn. Bọ̀ mo jẹ́ ọmọ bíbí ìlú Àwórì, ọmọ Àwórì pọ́nbélé ni mí. Bàbá àtìyá ó jẹ́ ọmọ Àwórì. A lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní LA Primary School, Alákòótó. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bàbá relocate sílùú Ọ̀jọ́ ní 1980. So àwa darapọ̀ mọ́ wọn ní 1981 nílùú Ọ̀jọ́. Kí Ọlọ́run bá lọ́yìn kó ṣàánú gbogbo wa. Ìrìn àjò ẹ̀dá láyé Ọlọ́run ló mọ̀. Ní agboolé mi, ìyá bàbá mi olórin Muslim ni, ó dẹ̀ jẹ́ ajíwèrè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ nínú ìtàn, kò sẹ́ni tó lẹ́yìn ìyá yẹn, kò sẹ́ni tó tún tó kọ orin. Nígbà tèmi kúrò ní Ajégúnlẹ̀, so ó ní àwọn eléré kan táwọn náà máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwọn bíi bàbá wa Lateef Ìlọ̀rí Alárápé. Lẹ́yìn yẹn, ní àdúgbò mi tí mò ń gbé ní Apiri Street, wọ́n ń pè ẹnìkan ní Túnjí Sensation. Àwọn àwòkọ́ṣe táwa wọn ń gbà yẹn ni pé, ah, mo fẹ́ dàbí lágbájá, ah, èrò ló pọ̀ lágbájá lágbájá báyìí. So bàtà náà wá relocate ìlú Ṣìbírí nílùú Ọ̀jọ́ ni mo bára mi. So ibẹ̀ ni àá náà ti bẹ̀rẹ̀ látàyè wéré. Mo bẹ̀rẹ̀ ilé iṣẹ́ fújì mi ní 1986. Wéré mo fi bẹ̀rẹ̀ because ìlú tí mo dé kò sí olórin bẹ̀ rárá. Ẹ mọ̀ níbi pé kí a máa tu ọ̀rọ̀ sọ, èdè Àwórì mo fi ń sọ ni, má bínú, bí pé kí a máa ṣàkàwé ọ̀rọ̀, ibẹ̀ láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí wéré, à ń ṣe wéré yẹn lọ. Mo ní ẹ̀wọ̀n báǹdì bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá lọ́jọ́ èní. Lára àwọn tá ìjọ bẹ̀rẹ̀ náà, àwọn náà wà lórí ipò ní Nàìjíríà lé níyì, even though chairman local government tàjíjọ bẹ̀rẹ̀, tá jẹ́ bí colleagues, tàjíjọ bẹ̀rẹ̀ nǹkan yìí, tàjíjọ ń ṣe kó tó di pé ó débi tí ó délé ni. Àti kó ẹgbẹ́ jọ ní báńdì kò rọrùn gbà yẹn, kò rọrùn. Tí n bá nínú gbogbo àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi tó jẹ́ onílù, ọmọ Tógò nínú sákàrà mi, àìjọ wà títí dìsí náà ni tàjọ bẹ̀rẹ̀ nǹkan yẹn. Nígbà yẹn, bàbá wa ní téèpù ńlá kan, àwọn téèpù yẹn máa fi ń rẹ́kọ̀dù, torí àwọn náà máa ń gbọ́ pé lélẹ́ ń ṣe rẹ́kọ̀dù, ó kàn máa ń bá wọn lórí afẹ́fẹ́, àmọ́ ìtumọ̀ ẹ̀. So àwọn náà wá gbé téèpù, bàbá ti tán, akọrin tó bá ti rẹ́kọ̀dù, inú wa dùn. Ibi tá a ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nìyẹn. Kó tó di pé tó di 1987, a ṣe first jump wa. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó fi di nǹkan tó di òun lé ní. Mo láǹfààní láti ṣe rẹ́kọ̀dù torí ìlú tá a wà yìí, Ìnàjẹ́ local government, kò sí olùrànlọ́wọ́, a ní promoter. Àwọn promoter ta nígbà yẹn, competition la máa ń pè wá sí, pé kí lágbájá àti lágbájá kọrin la mọ̀ ńgbà yẹn.
But in 2006, èmi náà wá sí record jáde tí àkọlé ẹ̀ ń jẹ́ Shop and Shop, Jẹ́ Kí n Jẹ́. Èèyàn kan ló ṣe fún mi, Ọlọ́run ọba ni, 'cause was then èmi àtàbúrò mi ó ń gbìnrín fún mi àti ń propose wa fẹ́ ṣe record, ó wá ṣaláìsí. So mo dẹ̀ ń ṣiṣẹ́ company, mo níṣẹ́ tí mo ń ṣe, mo kọ́ṣẹ́ welder, ọ̀gá ni mí ń bẹ̀, ọ̀gá ni mí ní company tí mo wà. Wọ́n ń gbé àbúrò mi ti ṣaláìsí, kí n kú fi opportunity kí n kú ṣe nǹkan jáde lówó ara mi. So òun ni first record mi tí mo ṣe, ni mo fi kọrin bẹ́ẹ̀ pé ẹran tọ́dẹ̀ ó pa kò ní tán nígbó, orin táwa ó kọ kò ní tán nínú wa. Ẹran tọ́dẹ̀ ó pa kò ní tán nígbó, orin táwa ó kọ kò ní tán nínú wa. So starting orin yẹn nìyẹn, record tí mo kọ́kọ́ ṣe láyé mi nìyẹn. Before then, tí mo wá padà relocate, mo wá ń Badagry, mo wá ń ṣe Kútọ̀nù Àjàṣẹ́, pé a fẹ́ ṣe Kútọ̀nù Àjàṣẹ́, àwọ̀ studio ni mọ́mí mi ṣaláìsí, ààrí nǹkan yẹn ṣe títí dè ní mọ́. So that is first record tí mo ṣe ní Shop and Shop, Jẹ́ Kí n Jẹ. Ṣe rí nínú orin tí mo ní mo ṣe, mo ní wait for your time, ìwọ pàdé mi, wait for your time, wait for your time, ìwọ pàdé mi, wait for your time. Akánjú owó agbọ́jọ́ kú, wait for your time, ìwọ pàdé mi, wait for your time. Aláfarawé ajíhìn sí kòtò, wait for your time, ìwọ pàdé mi, wait for your time. Aláfarawé ajíhìn sí kòtò. Mo ṣe ń dúró tó Olúwa ẹ̀yin máa ẹ̀ pàdé, mo dúró tó Olúwa ẹ̀yin máa ẹ̀ pàdé lukú sí Roma, mo dúró tó Olúwa ẹ̀yin máa ẹ̀ pàdé o. Ẹ ọ̀rọ̀ lẹ́bẹ̀rẹ̀, èmi ò belong sínú ẹbí kankan. Ṣẹ́ríṣẹ́ tá à ń ṣe yìí, oníkàkùn ló ń gbàdúrà pé kí èèyàn jẹ́ ọmọ lẹ́yìn kóun jọ̀gá ẹnìkan. Tí bá ń play role mi nínú iṣẹ́ orin, tí bá ń kọrin, Alhaji Shina Àkànní ni máa ń lò jù tí gbogbo yẹn dẹ̀ mọ̀. Ṣùgbọ́n mi belong sí ẹbí kankan, torí ẹbí tá à ń sọ yìí, ó ti dá oríṣiríṣi nǹkan lẹ̀. Ẹnìkan lòun Ọ̀túnba Alhaji Alabi Pasuma, wáyé tó jẹ́ kí èèyàn kó jẹ́ ọ̀túnba tiẹ̀, òun ni Òṣùpá Olúfimọ́, wáyé tó jẹ́ kí èèyàn kó jẹ́ ẹbí títí ẹ̀ tí wọ́n fi ń jẹ́ bí ẹlẹ́bí. Ṣẹ́rí nǹkan pọ̀ nínú iṣẹ́ fújì tí ó yá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tó bá di para àwájú ẹ̀ bá ń ṣe nǹkan kan, ìwọ náà try títí ẹ, lo làákàyè tọ́lọ́run fún ẹ kó náà fi jẹ́ èèyàn. So èmi ò belong sí àtàrábàmbí, àtolúfimọ́ àti Kíbla Fújì, mi ò belong. But mo máa ń ro kíní kan nínú èròǹgbà lọ́kàn mi pé níjọ́ kan níjọ́ kan, èmi àti ọ̀gá mi, torí a máa pè wọ́n lọ́gàá, bí yẹn bá nípò jù yàn lọ, ọ̀gá la máa ń pè ó, Súlẹ̀ Àlàó Màláíkà. Bóhùn mi, mi ò di agbo wọn rí o, mi ò kọrin lórí stage wọn rí o, but mo ṣe máa nígbàgbọ́ pé jọ́kanjọ́kan eré á pa wá papọ̀, àbí wọ́n máa pọ̀ wọ́n lóde, ara wọn fún àsùnmọ́ ní àsìrò àwọn náà lọ bá aláàjì lọ kí wọ́n gba máìkì lọ́wọ́ kọ́ lọ́ máa fi ara sínú wa táwọn fi kú. So mi ò sínú ẹgbẹ́ ẹbí kankan. Gbogbo náà là ń gbọ́ lórí social media àdéhùn ní Facebook. Ọ̀tẹ̀bẹ̀ tẹ́mi kàn fẹ́ bẹ àti àgbà àtọmọdé ni pé kàn yẹ ká ní sùúrù. Ṣẹ́rí ní ilé agboolé fújì, Ọlọ́run jẹ́ ká aráàánú gbà, aráàánú gbà ní ethics. Tó bá pò ń ṣeré fújì, tó bá tọkùnrin ò lè kọrin. Alhaji Wasiu Ayinde, ọ̀gá wa, bàbá wa, kò lè sọ nǹkan tó ojú òun ti rí ní iṣẹ́ music line. Níjọ́ kẹ́ kórinṣẹ́ lọ kán tì níṣẹ́ yín léré, níjọ́ kẹ́ kórinṣẹ́ lọ kẹ́ pẹ̀jẹ̀, níjọ́ kọ́ ọmọṣẹ́ l'accident. Likewise gbogbo àwọn onífújì náà tá à ń sọ, tá à ń wò lókè yìí náà. Ṣùgbọ́n a ṣe wá rántí ẹ̀yìn, ayé ti dọ̀yà àlàjú, nǹkan tí wọ́n ti pass through ló yẹ kó máa fi cover nǹkan kan. Èmi náà nínú iṣẹ́ fújì náà, àánú òkèrè ń díẹ̀, àti lọ tán ti nà wá.
A ti lọ àpáwà lórí mi, mo sọ ní Iléṣà, lágbájá ló yẹ kí ẹ pè, tá lẹ pè wá fún wa lóòótọ́, ẹ sọ fún wa, ẹni náà ń ṣeré bí lágbájá báyìí náà. So mi kàn fẹ́ bẹ̀ àwọn olórí wa ní pé ká fi ìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí snooker àwọn tá a máa ń kọ láti mọ̀, láti gbáláyé, láti mọ̀ pé lágbájá jura wọn lọ, tàmẹ̀dọ̀ jura wọn lọ. Àtàyẹ̀wẹ́ sọ̀rọ̀, kò sí tí wọ́n ń sọ táwa náà kì í gbọ́, kò sí tí màláìka sọ táwa náà kì í gbọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ peace láti reign, gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì, gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì. Tí n bá sọ̀rọ̀ nísìnyí lórí Alhaji Wasiu Ayinde pé báyìí náà ṣe ṣe, èmi náà máa dàgbà. Ọmọdé tó bá pèpò lẹ́yìn àgbà, wọ́n ṣe tiẹ̀ náà fún un. So nǹkan tó mi nígbàgbọ́ lórí ènìyàn o, lórí ọ̀rọ̀ music line o, tá a bá rántí ibi tá a ti ń bọ̀ ni Òṣùpá Saheed kò lè sọ pé ìyà tóun jẹ eléré pọ̀ lájégúnlẹ̀ gan o. Even though gan ọmọ yẹn sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní ṣe Lukusi Roma aka Babalaba. Ẹni tí mo lérò pé ó yẹ kó máa ṣàánú jù ní gbogbo olórin òun ní Saheed Òṣùpá. Kó tó jáde lájégúnlẹ̀ kò easy, ó ti pass through àwọn kankan kankan kankan. Ṣùgbọ́n ibi tá a bá rẹ̀ fújì dé sí, ẹni táyé bá rí òun láyé ń pè. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní Pàṣọ mọ́ like, Pàṣọ mọ́ like, nǹkan tó ń gé lára Pàṣọ ló fà náà ṣe ń dájà lẹ̀. Ìjà tó ń ṣe lágboolé fújì lé ní kò ń ṣe onífújì ló dálẹ̀, àwọn fans ni, nǹkan tó ń benefit ni. Tàbá tó rí pé nǹkan tá a fẹ́ jẹ, àbá nǹkan tá a fẹ́ jẹ́jẹ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lórí yẹn. Lágboolé fújì látàyè àwọn bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, kọ́lọ́ba fọ̀rọ̀ kẹ́wọn, tó fi dórí àwọn bàbá wa Àyìnlá Kollington, a mọ̀ pé ní ọ̀tẹ̀ ti wà ní ìṣe music. Bàbá dẹ̀ kọrin ebú, a lè mókè mo, especially àwọn olórin, a máa búra náà fi gòkè. Ṣùgbọ́n èébú yẹn kò gbọdọ̀ lọ débi pé àwọn kọ́kọ́ wà nú èébú. Níjọ́ tí wọ́n bá ti fi èébú ara bú ẹ tábàjì ń ṣe ṣe onífújì burú gan o. A tètè kì í sọ̀rọ̀ torí àwa ni bí wòlíì Ọlọ́run dá wa. Àwa ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ látara iṣẹ́ music tá à ń ṣe. Lóòótọ́, ìgbà tí Alhaji Taye Currency pẹ̀lú Alhaji ọ̀gá Alabi Pasuma tí wọ́n ní issue, Taye ẹ̀ Tiri Leather ó dìde látara wọn, Ọlọ́run kádàrá ó máa dìde ni. Nígbà tó máa sọ̀rọ̀ Tiri Leather, wọ́n tọ̀ Sàràfàdì mú ẹni tọ́lọ̀ ń kọ ebú mọ́ lára láti jẹ́ kó dì látara ẹ̀, wọ́n máa dìde. Ó dàbí ẹni tí àkọ́rí owó mọ́ tó lọ ṣògùn kò ní lówó. Mo ṣe ní borí olówó bá ṣiṣẹ́ ẹ̀ alówó, a sì máa rówó jà ẹyẹ. Borí olóṣèyàn ṣiṣẹ́ kò ní là, a sì máa yá ó jẹun. Àwọn ọmọ orí ọlọ́lá lọ́lá olùkúmọ́nù mi àkànní. Ṣe rí àkíyèsí ló yẹ ká máa ní síra wa. Ìṣẹ̀dá alágbájá kò bá ti lágbájá mu. Orí tí Alhaji Pasuma Alabi ọ̀gá ńlá fújì tó mú wáyé kọ́lé mi mú wáyé. Tá bá ń sọ̀rọ̀ ní sẹ́wọ́ Ṣáńkó Rashidi, ìjọ wo ló bẹ̀rẹ̀? Ọlọ́run kádàrá ẹ̀ mọ́ ni, Ọlọ́run kádàrá ẹ̀ mọ́. Èébú ò da nǹkan lágbolé fújì, ó máa ń padà ń dá ọ̀tẹ̀ lẹ̀ ni. À nígbà tí àwọn bàbá wa Alhaji Dr. Sikiru Ayinde Barrister àti bàbá wa Kollington tó ń búra wọn, àwọn fans ò lọ to the extent bó ṣe bá a ṣe ń ṣe ń sìn. Fans gangan ni problem àwọn onífújì nísìn. Àwa fi ń tajà ni, bọ̀ bí oníkàwé ṣe ń gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀gá mi, ṣé ẹ gbọ́ nǹkan tí Paso sọ ni? Ó lè ẹ jẹun léwu lánàá. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ ni? Ó lè ṣe báyìí báyìí lánàá. Sọ wọn nǹkan yẹn lèmi ni pé ó fẹ́ máa ba agboolé fújì. A lè búra wa, bọ̀ tí bó ta bá búra wa, ká ríra wa, ká kíra wa, ká pọ́nra wa lé. Gbogbo àlà ń wá owó, a nídìí owó, ṣùgbọ́n yẹ ká tún fi ọgbọ́n kún. Ṣé Dr. King Saheed Òṣùpá, ṣé kò bú Alhaji Wasiu Ayinde rí ni? Bí ò tẹ ẹ̀bùn wọn físíkà nínú orin tó sọ, òfin bá wọn wí. Àwọn kan mọ orin gbọ́ o, àwọn kan wà wọn mọ orin gbọ́, ìlú ló máa ń jó. Bọ̀tọ̀ àwọn kan wọn ń gbọ́ ìlú, orin gangan ló máa ń gbọ́ pé ah, òkú ọ̀rọ̀ rèé, òkú ọ̀rọ̀ rèé. So èmi kàn bẹ̀ àwọn ọ̀gá wa tó já ṣáájú wa pé wọ́n bá ń tì wá, ká má ṣe kíni, ká má ti ara wa. Olóòtú, ọ̀rọ̀ lẹ́sọ̀. Mo sọ̀rọ̀ dárúkọ King Dr. Saheed Òṣùpá, a lè máa ríra wa, a súnmọ́ra wa dáadáa.
Bọ̀ béèyàn bá jagun tó rògbò ẹ̀ lò, Ọlọ́run bá fún ṣe ni. Tí mo fi dárúkọ King Saheed Òṣùpá lẹ́ẹ̀kan ni pé tá bá ń wò, àwọn olórin kan wà. Olórin tí mo bá ṣe jù l'Ájégúnlẹ̀ òun ni Gani Ìlọrí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ olórin ní Ajégúnlẹ̀, Gani Ìlọrí náà ò kéré láyé. Gani Ìlọrí kò kéré nínú ayé, ṣùgbọ́n bí ó ṣe kéré nínú ayé náà, báyé tí kọ́kọ́ ń gbọ́ Gani Ìlọrí ká tó gbọ́ Òṣùpá. Where is Gani Ìlọrí now? Àyànmọ́ ní kádàrá o. Bàbá Pélé àti ń gbọ́ wọn, Òṣùpá lè ti wà bọ̀ tí pé ẹni tó kọ́kọ́ tó tún ń sún sókè l'Ájégúnlẹ̀ àmọ́ ewu rẹpẹtẹ, ṣùgbọ́n àánú ni Dr. Saheed Òṣùpá, àánú ni wọ́n rí gbà tí Ọlọ́run fi fa wọn sókè. Tá a bá ń sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ Muri Thunder, olóòtú, nígbà kan mo change voice mi, ẹ lè gbọ́ orin mi. Tí ẹ bá gbọ́ orin mi, ẹ rò pé mi àti Muri Thunder mo jẹ lọ. Ẹ bá gbọ́ Muri Thunder kọrin kan gbà kan, kíní kan ń bàjẹ́, mi wá kọrin pé ọjọ́ ń bàjẹ́, bí ń pa mẹ̀kúnnù o, kò sàn fún àjẹ́ tó fọmọ ẹ̀ bóbìnrin ará sábò oníbàṣíbìrì pẹ̀lẹ́ tẹ́gbín ọ̀tọ̀ àwórí kéètù pẹ̀lú ọ̀rà o. Wọ́n rán mi sí yànkú àyínná àyínná sọ ló mọ́nu wọn ní pé ẹ máa kú iṣẹ́ èdè ibi tá a bá kù sí kẹ́ ẹ bá ṣètò sí. Ó ní ọ̀gá mi kan gbà yẹn náà, wọ́n ń pè ní King Shako Muiz. Òun àti Dr. Saheed Òṣùpá ọ̀rẹ́ ni wọ́n, tó ń jọ ń bára wọn ṣe. Ṣé rí ọ̀rọ̀ Alhaji Muri Thunder àti ọ̀rọ̀ Dr. King Saheed Òṣùpá, Ọlọ́run ló yé. Bàbá àtọmọ ni wọ́n. Alhaji Muri Thunder jáde látara King Dr. Saheed Òṣùpá, ṣùgbọ́n Ọlọ́run bá ló mọ bó ṣe ń to ètò ara ẹ̀. Ìgbà tíjà dé láàrin wọn, ayé pariwo, má lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, má lọ bẹ́ẹ̀. Bàbá àtọmọ ni wọ́n. Bọ́n ṣe bẹ̀rẹ̀ àwọn ò mọ̀. Eré tó ní kálukú ń sá, ebẹ̀ ìjà aládé máa ń rí ibi tó fẹ́ rìsọ́ọ̀tì sí àlè mọ́. Tàbá ṣe ń sọ ọ́nú olórin nínú ayé yìí, Thunder ń pèdè, Thunder ń kọrin, ṣùgbọ́n for now Thunder wà. Ṣé bó ṣe wà tẹ́lẹ̀ náà ló ṣe wà dì sí? Thunder ń kọrin nínú ayé, ó ní fàṣà tó dáa, ó kéwú, ó wà lẹ́lẹ́yìn, ṣùgbọ́n lọ́wọ́ yìí Alhaji Muri Thunder dà. So ọ̀rọ̀ tèmi ṣókíṣókí ni, because wọ́n ní ilé tá a bá fi tọ́ mọ, ẹ̀yin àgbàlagbà ní èrè ló máa ṣe kí ni, èrè ló máa wo. Èmi sì ń gbàdúrà pé Alhaji Muri Thunder, bó ṣe ń lọ sókè tẹ́tẹ́lẹ̀, Ọlọ́run àtúnbà dágbà padà fún, torí kò sẹ́ni tó sọ pé bí Muri Thunder ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ṣì wà bó ṣe wà yìí. Ó lè lówó, ó lè máa fi fine, ṣùgbọ́n kankan wà nínú pé nínú music industry, àmọ́ tó ń gbọ́n sí náà, àmọ́ tó ń ta lẹ́nu lọ́wọ́lọ́wọ́, wọ́n lè máa gbọ́ Táyé Currency nìbàdàn bọ̀ lẹ́kọ̀ọ́ yìí, Saheed Òṣùpá ò kéré, Màláíkà ò kéré, Àlàó Màláíkà náà ò kéré. So ṣé bọ́n ṣe ń gbọ́ wọn náà ń gbọ́ Alhaji Muri Thunder? So lórí ibẹ̀ yẹn, Ọlọ́run á bá wọn ìyànjú àárín yẹn. Ṣẹ́ni nínú olórin ní inú iṣẹ́ music láyé ìgbà kan, kò sẹ́ni tí ó fẹ́ pé lágbáyà rògbòlò tẹ́ ẹ bá gbọ́ ẹ ṣe òun látòrí wọn bàbá ló ti bẹ̀rẹ̀. Èmi ni kán máa gbọ́, èmi ni káyé máa rí. Ìwúrò ní local government àwà yìí, ní Ọ̀jọ́ local government, aná wọlé táwọn náà wò láṣíwájú nígbà yẹn. Mo ní bàbá kan, ọ̀gá kan, Alhaji Sheriff Dina Aremu, Fuji Prediction, àwọn pẹ̀lú Alhaji Shina Akànní, ọ̀dọ́ ọmọ tí mọ Sauland, ọ̀dọ́ ọmọ tí mọ̀ wọ́n dáadáa, torí ńgbà wọn ṣe engineer lẹ́yìn wọn, mo ti mọ̀ wọ́n dáadáa ńgbà yẹn. Nígbà yẹn àwọn náà ń wò wọ́n pé aṣáájú ni wọ́n. Àwọn ò lọ sókè, àwọn ń lọ sókè, à lọ sókè, àwọn ń lọ sókè. Bọ̀ tabaníkà máa wò lọ́jọ́ èní yìí níbi tílẹ̀ mọ́dé, bàbá náà jẹ́ sí wa, wọ́n tún máa ń fa àná yan gan ni. Iṣẹ́ bójú èyí sí o lájẹ́gúnlẹ̀, kò yẹn pọ̀ṣùpá nìkan ló mọ̀ ṣe. Bàbá, àìmọye ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú àgbọ̀dọ̀ máa sọ tó gbogbo ẹ̀ tán. Òṣùpá náà ó sánná ní díẹ̀, mi gbọ́dọ̀ pa fún yín, ó sánná ní díẹ̀, ó sánná ní wọ́n fojú ẹ̀rí màbo.
Ó sọnà ní Ọlọ́run wá gbé dìde, àsìkò ẹ̀ tó, Ọlọ́run gbé dìde. So tá a bá sì irú question tẹ̀ bẹ̀rẹ̀ lọ́mí sìn, tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, a máa ti ara ẹnìkan ṣe ẹnìkan. Kò sẹ́ni tó mọ̀ gbọ́ ẹnìkan dání. Ìgbà tọ́lọ́run sọ kádàrá pé o fẹ́ lò, òun ló lò yẹn. Bàbá wa Rolling Dollar, ẹ wo ìgbà tó bẹ̀ sí ń rìn, ẹ wo láti ìgbà tó ti wà, ẹ wo èjì tó bẹ̀ sí ń rìn. Kọ́lọ̀ máa pa náà go wa la máa gbàládùra káyé má gbọ́ ọ lóra lórí. Kí n tó lálàá pé mo fẹ́ jẹ chairman olórin, mi wà, mi ò lẹ́tọ̀ọ́, mi mo lẹ́tọ̀ọ́ bọ̀, mi lérò pé mo lè débẹ̀ torí àfọbàjẹ́ ni mí. Gbogbo tó bá fẹ́ kù díẹ̀ káàtó, mo máa ń là láti gbébẹ̀ sókè. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ lẹ́ẹ̀kan, the first chairman in Ijaw local government, which is Alhaji Sheriff Idina Aremu, mo dúró gidigidi lẹ́yìn wọn. Àwọn ni olórin tó kọ́kọ́ ṣe rally fún gbogbo ní fújì pátápátá pé ká kọ́ ọmọ olùbọ́ ká jáde. Lẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló jẹ ló jẹ ló jẹ tí mò ń tà ń dúró tì. Our former chairman, kọ́lọ́ba fọ̀rúnkẹ́, ó ti ṣaláìsí, ó ti late. Èmi rò pé mi ò fẹ́ jẹ chairman rárá, but wọ́n fà mí kalẹ̀ in the sense that pé láì jẹ chairman, èmi àti ọ̀rẹ́ mi, ọ̀gá mi Àkànní Dàgámà, àwọn náà wà ń bí, a máa ń dáwọ́ láàrin ara wa, a máa ń gba irinṣẹ́, ìwọ, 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 ó yá, bí promotion a máa ń ṣe, a dẹ̀ ṣe series and láàrin àwọn olórin Ọ̀jọ́ local government, ara rẹ̀ pọ̀ náà lẹ́rìí yìí, nǹkan kan ló gbà á débí. Tá a bá ń gbéraga pa àjò lágbájá lọ, àjò tàmẹ̀dù lọ, a lè má rí irú opportunity ta nìyí. Àti iṣẹ́ tí wọ́n ti ń ṣe tó ti ń lọ bí 40 years àbí 38 years, ṣé ṣó tún kéré ń bẹ̀? Àbí iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n kí àti ìbímọ tá ti bẹ̀rẹ̀ iṣẹ́, ọmọ àti wọn 27 years, ṣé kò ṣe nǹkan ìdùnnú nìyẹn? So nígbà tàwa jẹ́ chairman yìí àti gbogbo wọn ẹgbẹ́ mi pátápátá, bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń promote, à ń ṣe record fẹ́lẹ́ ẹgbẹ́ wọn náà. Àwọn tó lè sọ nú eléré Ọ̀jọ́ local government, wọ́n lè sọ tó bá ń gbọ́ nǹkan tí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí. À ń kówó lẹ̀, à ń finance eléré. Ibùdó àwọn eléré máa ń sọ pé kò wọ́pọ̀ inú eléré ẹgbẹ́ tó ń gba irinṣẹ́ fún eléré ẹgbẹ́ pé yá hòtẹ́ẹ̀lì yìí ṣeré mbẹ̀, kó fans ẹ wá. Kò sẹ́ni tí star òun sà, kò sẹ́ni tí star òun bọ̀tá gbọ́ ẹnìkan ló máa ní star tí wọ́n máa dá gbọ́ ẹ̀ tí wọ́n máa fi ní star. Mo dá gbọ́ Alhaji Saheed Òṣùpá ti gba máìkì ń bẹ̀ kán láìkì orin mi, fans tí wọ́n ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀. Ẹ lọ́jọ́ yìí a fi gbéraga, à ń gbìyànjú kí eléré Ọ̀jọ́ náà kó lè mókè because we don't have promoter, àwa ni promoter ara wa. Sòmùdẹ̀ ń gbà láníyàn pé ìlú Ọ̀jọ́ ò ní bàjẹ́, àárín gbogbo àwọn eléré Ọ̀jọ́ kò ní dàrú. Tá a bá ń sọ̀rọ̀ pé níjà nínú iṣẹ́ music lọ́jọ́ local government, ojú wa ti rí bọ̀ wọn tójú yẹn bá rí kọ́ lèèyàn máa sọ tán. Ara àwọn tó ṣe jàǹbá fún wa àtúnjọ wà lẹ́yìn náà ni. Ara àwọn tó ṣe jàǹbá fún wa àjọ wà lẹ́yìn náà ni, tàtúnjọ ń bára wa ṣe. Ṣùgbọ́n tá a bá ní ká máa sọ pé lágbájá akọrin alọ́sóde irinṣẹ́ dànù, alọ́sóde wọ́n fún wa lórí, alọ́sóde apẹ̀jẹ̀, alọ́sóde àárẹ̀ ṣe, ara wọn pò níjà kan nìyẹn. Ṣùgbọ́n gbogbo nǹkan tójú ọdẹ bá rí kó lọ́dẹ máa ń délé ló máa ń sọ. Ẹ̀yin àgbàlagbà tí ọdẹ bá ròṣẹ́ ròyà tó bá pẹran kò ní fẹ́ nìkan wọn jẹ. Bọ̀tà ń dúpẹ́ lé ní pé iṣẹ́ fújì yìí o, mo kọ́lé ní díẹ̀, mo ra mọ́tò ní díẹ̀, mo bímọ ní díẹ̀, èmi gbọ́dọ̀ ń ṣe nǹkan mèremère ní díẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn, ọ̀rọ̀ ńlá ni. Ẹnìkan tó bá ṣe nǹkan tó dùn ẹ́ lénìí, ó lè padà ṣe nǹkan tí ó padà tún dùn mọ́ ẹ̀ lọ́la. Ọ̀gá wa kan wà, a ṣì ń wá títí dìsín nínú olórin, àgbà olórin ni, wọ́n pè ní Àkànní Hasan, ọmọ ya alágbọ̀n. Pé nígbà yẹn nílẹ̀ Àwórì yìí, eléré kì í gbére fún eléré ẹgbẹ́, eléré kì í gbé eré fún ẹlẹgbẹ́, eré eléré fújì ẹgbẹ́. Òun lẹni tó kọ́kọ́ gbére fún mi for the first time láyé mi pé lágbájá Mo gba eré mẹ́ta, iye báyìí mo gbà, iye báyìí ni kú ọ̀nà gbà kó lọ ṣeré ńbẹ̀. Mi ì lérò pé ó lè ṣírò ẹ̀ fún mi, because ẹni tá à ń sọ yìí, ó lè lọ play mẹ́ta papọ̀ léde, ó lè lọ méjì lọ́sàn-án, ó lè lọ méjì lálẹ́. Ọlọ́run fún lẹ́bùn, Ọlọ́run rẹ̀ fún ní ohun orin. Ẹnì kejì tí mo tún lè sọ ń pa ẹ̀ dáadáa, tó yẹ pé mi àti ẹ̀ nínú lágbàtà àti ìjọ bẹ̀rẹ̀, ọ̀gá ọ̀gá ló jẹ́ sí mi, both music line in age, ọ̀gá ló jẹ́ sí mi. Òun ni Alhaji Abdullahi Akànní Dàgámà. Ìṣepọ̀ tó wà láàrin mi pẹ̀lú ẹ̀, Àwórì lèmi, ọmọ Kwara lòun, débi pé kò sẹ́ni tó fẹ́ mọ̀ pé kò ń ṣe ọmọ Kwara, ọmọ bíbí Àwórì ni. Níbi tí mo wà lé ní jíjẹ múmu tí bá ní kò sí, ó máa ṣe nípa pé a ní show, tó bá lọ kọrin, màá wà lórí stage, èmi fi máa kówó dání. Tí n bá ní show, ó máa lọ bẹ̀, ó máa wá sábò, mi máa kówó dání. So àwọn nǹkan tèmi rí nídìí iṣẹ́ music láàrin àwọn olólùfẹ́ ẹgbẹ́ onífújì fúnra wọn, tá a nífẹ̀ẹ́ ara wa, òun ni the first person tàdé ti bẹ̀rẹ̀, àárín wo dàrú láti gbà títí dìsín. Tí n bá pè mí, tí n bá ń dóyà mi lọ́wọ́, màsá yọ kó mi ni mò ń lọ́bẹ̀ ni, because ó ṣe dáadáa sí mi, èmi náà ṣe àdẹ̀ ṣe dáadáa síra wa. Tí àwọn onífújì tó kù nílé Àwórì tún fi àwọn èèyàn gan pé àwọn òrírù ìrẹ́pọ̀ láàrin ilé méjì báyìí rí. Àgbà nígbà mi àlè gba play, òun náà máa gba play, màá máa play bí, òun náà máa play bí. Tá bá ṣe tán, àjókòó àríyá wa, ṣáàgbó ẹ̀dá, ṣáàgbó ẹ̀dá, báwo ló ṣe rí, ìwọ gbà, ìwọ náà gbà. Padà ṣe wà tí ìdìsí náà ni kọ́lọ́ bá ń pa because ó ní ìpèníjà díẹ̀ lásìkò yìí. Ó ní ìpèníjà bọ̀tẹ́ Ọlọ́run bá gbàkóso díẹ̀ lórí ẹ̀kọ́ ló bá ń fún ní ẹ̀mí gígùn àtàláfíà. Sẹ́rí ìdàkejì yẹn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ fọlọ́run bá. Ọlọ́run bá ló máa ń gbẹ́dà débi tó yẹ kó dé. Tá a bá ti ń sọ nípa ìdàkejì ọ̀rọ̀ tá a ti gbàgbé tẹ́lẹ̀, àtúnṣíwèé ìrántí kan nìyẹn. Àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣe rere, àmọ́ pé wọ́n ní bẹ́gùn bá ṣe rere, bẹ́gùn bá ṣe bí, ẹ̀yin àgbàlagbà náà máa ń fi ọ̀wọ̀ ìgbàlẹ̀ jì ní. Ẹ jẹ́ ká gbàgbé lórí yẹn. Ẹ olótú, ẹ ṣe lórí ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn. Màá kọ́kọ́ dúpẹ́ fún bàbá wa, ọ̀gá wa, Alhaji Wasiu Ayinde. Bàbá wa, ọ̀gá wa, Alhaji Wasiu Ayinde. Bàbá yẹn, nígbà tí àwa darapọ̀ mọ́ Fuman, wọ́n ṣe gudugudu méje, wọ́n dẹ̀ ṣe yàrá mẹ́fà. Tàbá ṣe ń sọ̀rọ̀ pé ẹgbẹ́ Fuman lè ní bẹ́ẹ̀ bá ń fọwọ́ rọ́ wọn sẹ́yìn, bẹ́ẹ̀ ni pọ́ńtàn kan dààmú ara ẹni. The first elected governor ní Lagos State, wọn sọ fún mi, mo wà ń bẹ̀ bàtà tán ṣe ibi tá a ti ṣe, mo mọ̀ now kó tó di pé ó dorí ẹ̀wọ̀n governor Lagos State. Ṣẹ́rí, mo kàn fẹ́ fi àsìkò yìí kí bàbá wa, ọ̀gá wa, ọmọ Agboola Sensation, tó jẹ́ alága káfàtà ní national, pé wọ́n kú fọmọ ènìyàn ṣe. Ṣẹ́rí, ọ̀rọ̀ sísọ ò easy o, orin kíkọ náà dẹ̀ easy, a dẹ̀ ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ju ara wa lọ. Mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn pé gbogbo ètò ń kópa tó ń ṣe tó fi ran ọ̀gá wa, alága wa lẹ́kọ̀ọ́, Babátúndé Dàmẹ́ndà, tó fi ràn wọ́n lọ́wọ́, apá ò ní kú wọn, kò ní sú wọn ṣe. Wọ́n ń gbìyànjú, àgàgà gómìnà tó wà lórí àlééfà nísìnyí, wọ́n ń gbìyànjú láti jẹ́ kí iṣẹ́ fújì lẹ́kọ̀ọ́ kó ní ìtẹ̀síwájú, kó débi gíga. Ṣùgbọ́n àwọn onífújì wèrè níwá o, bàbá ńlá wèrè níwá o. Ẹni tó bá kó ní fújì ìjọ tó bá ṣọ́ra, òun ká fẹ́ẹ́ di wèrè, torí a má bìlì pé a jẹ́ bíi mẹ̀sáyà fún aráàlú. Òṣùpá ń kọrin, tó bá kọrin nínú orin ẹ̀, ẹlòmíín mú lò á dẹ̀ lílá. Ó fẹ́ náà ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pàtó wá dé tó gbórin Òṣùpá, kò ní lè fọkàn ìyàwó ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí mẹ̀sáyà, gẹ́gẹ́ bí Ọlọ́run, àwọn kan làwọn náà ń jẹ́, ṣùgbọ́n aláwọ̀ kò ní wá. Ẹni tó fẹ́ tukọ̀ ẹgbẹ́ olórin ní Lagos State, even though ní local government ẹ̀ lásán gan, tó bá múra, á dá nǹkan lẹ̀. Gómìnà wa lẹ́ni, ó ń gbìyànjú, ó ń fẹ́ ìlọsíwájú, ó ń fẹ́ ìrẹ́pọ̀. Nígbà tá a ṣe inauguration, òun ni the first governor tó ṣerú ẹ̀ rí wípé every local government láti ṣe inauguration fún gbogbo local government, kò ṣẹlẹ̀ rí.
Ẹni tó gbéjọba lẹ̀ kí àwọn tó débẹ̀ nísìn, ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, bàbá mi, Chief Quadri Aremu Sakadeli láti Badagry náà ti wá. Irú agbára bẹ́ẹ̀ wọ́n lè ní lérò ń gbà láti ṣe kọ́ wọn tó wà lẹ́yìn wọn kó máa ráyè kó máa fún wọn ṣe. Méjì tí ó ṣe ojú mi gan tó yẹ pé gómìnà gan sunkún, ó ń sunkún báyìí táwọn rí tears lójú ẹ pé ah, kò yí sí o, ṣé nǹkan tó ń ṣe, ṣé òun ní blame ara òun báyìí? So èmi kàn rí pé wọ́n mú wọ́n ń jẹ́ kí ìwúrí máa bá àwọn náà tàwa nísàlẹ̀, ọ̀rọ̀ àdè máa fún wọn ṣe. Apá ò ní kú wọn, wọn ò ní jábọ́ lẹ́yìn wa, àwọn náà ò ní jábọ́ lẹ́yìn wọn. Wọlá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìgbéragbá a máa bá wọn. So lórí ọ̀rọ̀ tí wọ́n nìyẹn tí mo lè sọ ń pa ẹ̀, torí gbogbo ọ̀rọ̀ kọ́lé yẹn máa ẹni tó bá jù yàn lọ yẹn gbọ́dọ̀ máa fún respect, kí yẹn má sọ kọjá bá a ṣe ń sọ̀rọ̀ yẹn sẹ́lẹ̀, ẹlẹ́mi ó lè fẹ́ ṣàánú mi. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tí yẹ kẹ́ sọ, bóyá ó ti ń náànú yín lọ́kàn láti gbé yín lọ síbi gíga, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tí yẹ kẹ́ sọ, olúwa ti jábọ́ láti bẹ̀rẹ̀ sísọ ọ̀rọ̀ mi àká sọ̀rọ̀ sọ. Ìmọ̀ràn tèmi lélẹ́yìí fún gbogbo olórin pátápátá láti local level: ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Kọ́mọdé bẹ̀rù àgbà, kágbà bẹ̀rù ọmọdé. A ti mọ̀ pé a máa jura wa lọ́nà lọ́jọ́ orí, níwèé kíkà, lórin kíkọ, a máa jura wa lọ́ni. Àwọn olóyìnbó ní it's not how far, it's how well ni. Àtàwọn tó wà lókè náà, mo dẹ̀ ń bẹ gbogbo àwọn tó wà lókè tó jẹ́ bíi star, kán gbìyànjú kán ràn ọmọ náà lẹ́yìn lọ́wọ́, because ìgbára là ń búra. Kò sí nǹkan tí kì í rẹ̀, kò sí nǹkan tí kì í rẹ̀. Mo lè máa kọrin kọ́ ọmọ mi máa kọrin, Ọlọ́run lè máa fún ọmọ mi star, ó lè kọrin bí abẹ́ẹ̀kọ́ máa ní star. Ìyànjú tèmi lè gbàgbọ́ ni pé àwọn olórin ẹgbẹ́ wa àtàwọn tó jù wá lọ, kán gbìyànjú kán ràn wá náà lọ́wọ́. Àwọn ń lọ sílùú òyìnbó, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ní local government wọn bá kó ẹ̀ mẹ́ta mẹ́rin náà, kò tí ì burú jù. Ọlọ́run ṣe ń fún wọn ṣe lọ́wọ́ báyìí, Ọlọ́run dẹ̀ ní pa lẹ́yìn wọn. Tèmi nìyẹn fún man. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08068324185.